Sáré, are you there? Yes sir. Ọmọ gbòòrò, yes sir. Mélòó lára, yes sir. Small doctor gbàgán sir. Mélòó lára ẹ? Mélòó lára ẹ? Mélòó lára ẹ? Wò tọ́ bá gún ẹ, tọ́ bá ṣá ẹ. Ayin. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀, tọ́ bá bá ẹ sọ ọ̀gbẹ́ni gbọ́ràn. Ọmọ olóore gbà kó jẹ́, ọmọ ògbóró ẹ̀ bá kan jẹ́. Ayin. Lórí ta wá wà, tábà kò bí àtúnwà. Mo tó ká, mo tó ká, tó bá yá òun á tó kà. You can call me small doctor, akéwèjẹ ọ̀gá ńlá ayin. Ìrẹsì yàtọ̀ sí wọn ké, àfún wọn jẹ́ wọ́n dẹ̀ fẹ́ máa ké. Fẹ̀yìntì, bèbí mi ni mo fẹ̀yìntì, ọmú rẹ̀ ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Ayin, ayin. Áńgẹ́lì mímọ́, ayin. Sẹ́sẹ́ burí màláìka, aṣọ́lóṣó lámìnà, ayin. Àṣẹ̀rí búrẹ́kà náà falọ́tìjì, àbátìwèrè ẹ̀kọ́ gbọ́. Ìwọ ni mo fẹ̀yìntì, yéyé olómi. Ọba ní ká dáwọ́jọ, ìjòyè ní ká fagùn. Ayin. Baby mi, you are too fine, no rẹwà tún yà tàtù. Ayin. Edet lives in Calabar, ìyàwó mi marapa. You can call me small doctor, akéwèjẹ ọ̀gá ńlá. Ayin. Monday, Tuesday, Wednesday, Thursday, wọ́n sáré lọ ṣiṣẹ́. Friday, Saturday, Sunday, ọmọ fàájì làwà o. Ayin. Mo pàdé ọmọge BC, everyday ló ń kọ́ mi lé BC. Ayin. Mo ló máa bá mi délé, ẹgbà mi bolóṣó ti dìyàwó lé. Ayin. Àṣàrí búrákà náà lómi, ó di dandan kó máa bímọ fún mi. Ayin. Èjìnà kálámọ̀ tó bá bímọ, àwọn ayé máa mọ̀ o. Ọmọge kò dáa o. You can call me small doctor, akéwèjẹ ọ̀gá ńlá o. Ayin. When shall I see my girl? When shall I see my baby? See, I will never forget my ọlọ́kadà dey sanction tó bá máa ṣiṣẹ́, ọlọ́kadà dey sanction tó bá máa jáde. Ayin. Ó gànà wọn ní ṣíbíṣì, ọ̀kadà tó bá rìnrìn àjò kélé àgbẹ̀. Ayin. Ẹni orí.